Adájọ́ ti gba béèlì kábíyèsí tí wọ́n fẹ̀sùn ọ̀daràn kàn ní Kwara. Ọba àlàyé kan, Aláràndùn tìlú Àràndùn, Ọba Ìbíkúnlé Ọlọ́pàdé, tí ń káwọ́ pọ̀nyìn rojọ́ ní kóòtù Upper Area tó wà nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara látàrí ẹ̀sùn ọ̀daràn tí wọ́n fi kàn án pé ó fẹ́ ṣekú pa ọkùnrin kan, Alhaji Ibrahim Gbẹ̀ngà Ibóyè, àtàwọn mìíràn nílùú Àràndùn. Aláròye gbọ́ pé olùpẹ̀jọ́ náà, Alhaji Ibrahim Gbẹ̀ngà Ibóyè, ló ti ṣáájú wọ́ kábíyèsí ìlú Àràndùn, Ọba Ìbíkúnlé Ọlọ́pàdé, lọ síwájú kóòtù Upper Area kan lágbègbè GRA nílùú Ìlọrin fẹ̀sùn ìdúnkookò mọ́ ẹ̀mí ẹni àti wíwó agboolé wọn kan lọ́nà àìtọ́, ṣùgbọ́n tí kábíyèsí kò yọjú sí kóòtù. Lọ́ọ̀yà rẹ̀ sì kọ̀wé lórúkọ ọba náà pé kí wọ́n gbé ẹjọ́ ọ̀hún kúrò lágbègbè GRA lọ sí ilé-ẹjọ́ ibòmíràn. Ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ kẹjọ oṣù kẹjọ yìí ní kábíyèsí farahàn níwájú kóòtù Upper Area tó wà lágbègbè Ìpàtà Ọlọ́jẹ̀, ṣùgbọ́n olùpẹ̀jọ́ kò yọjú lọ́jọ́ náà. Agbẹjọ́rò kábíyèsí, Bàrísítà Ọlásẹ̀yìndé Adésẹ̀kọ́, rọ ilé-ẹjọ́ láti da ẹjọ́ náà nù nítorí pé olùpẹ̀jọ́ Ibóyè kò yọjú, bákan náà kò ní ìdí pàtàkì kan tí kò fi yọjú. Fún ìdí èyí, ó ní ìwà àfojúdi ló hù, kí adájọ́ tètè da ẹjọ́ tó pè tako kábíyèsí nù. Lọ́ọ̀yà Ibóyè, Barrister Ọláyínká Dáúdà Jimoh, ló rọ ilé-ẹjọ́ pé kí wọ́n má gbọ́ ẹ̀bẹ̀ Adésẹ̀kọ́ nítorí pé òun tó ń béèrè fún kò sí nínú òfin, àti pé òfin fààyè gba kí agbẹjọ́rò dúró fún oníbàárà òun tí wọ́n bá sì da ẹjọ́ yìí nù. Ó ní ìdájọ́ òdodo lè fi bẹ́ẹ̀ di àwátì lórí ẹjọ́ ọ̀hún. Onídàájọ́ Usman Moshood Ajíbádé gba béèlì kábíyèsí gẹ́gẹ́ bí ipò ọba tó wà. Ó ní tó bá di ọjọ́ 18 oṣù kẹjọ ọdún 2023 yìí kí àwọn méjèèjì wá rojọ́ fún ilé-ẹjọ́. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.